Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àkùdédé wòyí, ẹ wo bí àwọn bàbá yìí ṣe ń parọ́. Ẹ rí i pé ọdún yẹn tóbi àbí àgbàlagbà ń parọ́ nítorí pé odidi kọ́ńtírì kan tó tóbi àti àwọn àgbàlagbà fáńbẹ́ tí wọ́n ju àwọn náà lọ, tí wọ́n bí ọ̀pọ̀lọpọ̀, tí wọ́n bí àwọn náà lọ́mọ, tó tún bí àwọn tó jù wọ́n lọ lọ́mọ. Ẹ̀hẹ́, wọ́n kó ogun wọn pọ̀, wọ́n sì parọ́ mọ́ wọn. Lọ́fà tèmi lọ pé ní àwọn bàbá yìí ń parọ́ nítorí àsọdùn, nítorí àwíjàre. Ẹ̀wọ̀n gbọ́n tán fẹ́ sọ. Ẹ bismillah.
Èyí tó kù nínú ọ̀tá challenges ìmà òun ló ní àdínì. Bàbá mi ta Saudi Arabia ni mo fẹ́ràn jù lẹ́yìn Nàìjíríà.
Allah.
Lẹ́yìn Nàìjíríà, Saudi Arabia mo fẹ́ràn jù. Kódà mo bẹ lọ́n kọ́lọ́n jẹ́ ń débẹ̀, jẹ́ ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀, jẹ́ ń bímọ ń bẹ̀ ni. Mo sì gbé bẹ́ẹ̀, mo sì bímọ bẹ́ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Kí ni mo wá fẹ́ lò ń bẹ́, àbá mi ta ni pé ibi tí wọ́n dá, àmọ́ bí tó kù díẹ̀ káàtó sí òǹsòríyà yìí wà. Kí ni òǹsòríyà tó wà? Tribalism. Tribalism kò sílùú tí ò sí.
Allah.
Ọ̀pọ̀ ju àwọn lọ ni.
Allah akbar.
Àkọ́kọ́ ń pọkùnrin kan ní alisọ̀bù ní fẹ́fẹ́ púpọ̀ jù. Alisọ̀bù ó ṣe sọ́fọ́tù tàfàṣìrì. Gbogbo ayé wa mú tafsiri, gbogbo ayé gba tafsiri. Abẹ́gẹ́tì gbogbo ayé wọ́n gba tafsiri. Ńgbà tó kìkì bá tafsiri yìí dé, wọ́n bá lọ sọ bìkẹ́tọ̀ takò àkídà, ẹ má ta, ẹ má pè má. Ńgbà tó tíra fẹ́ gbajúmọ̀ ní Saudi náà. Ìmọ̀ tí wọn bá ti mà.
Ẹ̀dúró, irọ́ tán pa wọ́n Saudi nìyẹn. Ọ̀la àwọn àbáyọ ẹ̀kan mọ̀ túbọ̀ wájú Ọlọ́run, kí wọ́n sì mọ ronú pé àwọn báwọn ṣe ń dàgbà yìí, àwọn súnmọ́ sàárè. Ká mọ ronú pé ní kí làwọn ìpàdé Ọlọ́run. Odidi ìlú kan, kọ́ńtírì kan nú àgbáyé lẹ parọ́ mọ́ tó tó báyìí. A gbọ́dọ̀ pé ẹ bẹ̀rù Ọlọ́run, wallahi, tọ́rọ̀ yìí lágbára púpọ̀ gan. Sheikh Ali Sọ̀bùní tí wọ́n ń sọ yìí, nínú àwọn akọ́nilẹ́kọ̀ọ́ ní kùlíà ṣẹ̀ríà ní Makkatal Mukarrama ní Maka, òun náà ni bàbá yẹn o. Ẹ wò nǹkan o, ẹni Saudi ní tribalism. Tribalism yẹn kò sún wọn débi pé nìkan lọ pọ̀ ọmọ ará àtàwá. Bàbá Sọ̀bùní yẹn, ọmọ Halab ní Syria ni wọn o. Ẹ mọ̀ wo, ọmọ Halab ní Syria ni wọn. Wọ́n invite wọn wá Saudi kí wọ́n wá kọ́ àwọn yẹn tafsiri ń bẹ̀, subhanallah, àtàwọn ìmọ̀ míì náà, ulumul Qur'an ní sọ wọ́n sàwọn tíra oríṣiríṣi. Nínú tíra wọn, òun náà ní tafsiri tó pè ní Mukhtasar yẹn, tó pè ní Safwatu Tafasir. Ẹ ṣe yín bá wọn. Àwọn tán wá ṣe rọ́dù sí tíra yìí pọ̀ torí pé mistake ń bẹ ń bẹ ní táwọn nígbà náà, nígbà tó fẹ́ jáde sáyé, wọ́n ní ká mọ̀ táìpù rẹ̀ mọ́. Ah, subhanallah, subhanallah. Bàbá, bàbá, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì ẹ kọ́ mọ̀ gùn jù. Àwọn tán ṣe rọ́dù fún tíra náà, ẹ wọ́n pọ̀ gan. Ẹ̀dá mọ̀ wí báyìí. Ẹni àkọ́kọ́, Sheikh Muhammad Jamil Zinu, ọmọ ìlú kankan náà ni àwọn àti bàbá Sọ̀bùní, wọ́n jọ wá láti Halab ní Syria ni. Ṣé èyí náà tribalism lọ́kọ́rẹ́ lẹ́yìn náà àbí ẹ̀sẹ̀ yìí bá wọn? À ń pè àbákan náà ní Dr. Saad Zolam Abdul Maksud Zolam. Èyí ń tiẹ̀ ọmọ Egypt ń bí yìí ni. Kódà Hamidu ni wọ́n jẹ́ principal ní kùlíyà lugha Arabiya ní Misra. Wọ́n dẹ̀ tún pẹ̀lú àwọn oduwu ní Majma' Buhuth Islamiyya ní Egypt ń bí. Bàbá yẹn náà kọ tírà tó pè ní Mulahazatun ala Kitabi Safwati Tafsir. Ẹ̀dá kun torí Ọlọ́run, sẹ́ńtọ́ wà ní Egypt náà, òun náà ṣe tribalism náà ni. Wallahi àbáyé bẹ̀rù Ọlọ́run fa. Àwọn sọ́lé Fawzan, àwọn náà ṣe ọmọ Saudi ni wọ́n. Sheikh Bakr Abu Zaid, gbogbo ntọ́ bá jó ní mímọ̀ tó dẹ̀ mọ́ tán pè ní Yusuf ká ṣe déédéé, yọ mọ̀ yìí pé ní ọmọ Saudi ní Bakr Abu Zaid o, àmọ́ wallahi Yusuf rẹ̀ pọ̀. Nígbà táwọn yẹn fẹ́ mọ sọ̀rọ̀ tí ọ̀dà tó lágbára jù nípa tíra Sayyid Qutb tó pè ní Fidal Quran, bàbá yẹn dìde, ó farabalẹ̀ lọ kà á látòkè délẹ̀, ó dẹ̀ já mọ̀ yìí pé ní gbogbo tán mú pa bàbá yìí o, gbogbo ẹ̀ náà kọ́ lọ́wọ́ àmbẹ̀. Subhanallah. Ẹ mọ̀ wo Bakr Abu Zaid, ọwọ́ sàwọn ọ̀rọ̀ kan. Ó ní sọ́fà tafsiri yìí, ó ní tá a bá pè ní èyí tó dáa jù ẹ̀sà àwọn tàfàṣírì tó kù, ó ní a tagrirun wa talbis, ìtanijẹ́ àti ìdọ̀rọ̀rú ni, torí pé ní àwọn tán kó jọ sínú rẹ̀ nínú àwọn tafsir Ibn Jarir Tabari, Ibn Kathir, àwọn Sálàfí nìyẹn báwọn.
Tafsiri Zamakhshari tó jẹ́ Mu'tazila, ó fi sínú rẹ̀. Ẹ̀wọ̀n kan ìròrí Mu'tazila. Tafsiri Ar-Ridha Ar-Rafidi tó jẹ́ Rọ́fídọ̀, ó kóhun náà sínú rẹ̀. At-Tabarisi tó jẹ́ Rọ́fídọ̀, ó kóhun náà sínú rẹ̀. Tafsiri Fakhru Razi, ó kó sí Ash'ari nù ni. Tafsiri Sọ́wí, Ash'ari ni, tó ń jẹ́ Kuburi Muta'assib, àtọ́ máa bọ̀ sàárè bàbá Sọ́wí, tafsiri wọn náà bẹ́ẹ̀. So bó ṣe wá dá gbogbo ẹ̀jọ́ lóríṣiríṣi yìí, èyí ò bá wọn nínú nǹkan tán mú against yẹn nìyẹn. Àmọ́ kí ló jáde gẹ́gẹ́? Kí ni wọ́n sọ? Kí ni Saudi sọ? Wizaratul Awqaf ní Mamlaka Arabia Saudiya, tán pè wọ́n ní Ministry of Endowment, àwọn náà sọ wípé ní kí wọ́n dá a dúró. Ìṣẹ̀lẹ̀ yẹn ní 1408, èyí ń bí 1987 sí 88 náà sọ wípé ní a tíra yìí kán mọ́ print ẹ̀ jáde mọ́ títí tán máa fi correct tó wà ń bẹ̀ nú àwọn ìgbàgbọ́ tí ò da. Àkídà Mu'tazila ò gbádùn, àkídà Rọ́fídọ̀ ò gbádùn, àkídà Àṣàírọ̀ ò gbádùn. Àmọ́sẹ̀sẹ̀lẹ̀ àwọn tó wá jẹ́ kùbúrú jẹ́ mùtàásìbù nù wọn, ó sọ wá lè kó o jọ sínú tafsir. Èyí tí wọ́n sọ ni pé tí wọ́n bá ti tó àwọn kìíní yìí ṣe o, kán ṣe kíní o, kán sì mọ print ẹ̀. Àmọ́ tí wọ́n bá ti tún ṣe, kán mọ́ print ẹ̀ mọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ti tẹ̀ mọ́ sọ̀nsọ̀ àwọn náà ráyè yín díẹ̀. Ọ̀yá, bismillah.
Tí a rí kó le torí alifalaku wa nùjúmù le.
Bàbá o.
Kìí sọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀.
Bàbá o.
Àwọn Greek, àwọn Babil, Mamlakatu Babiliya, àwọn náà ti bẹ̀rẹ̀ rẹ̀ lásìkò Namrus.
Bàbá o. Ẹ̀sọ́.
Ìmọ̀ tó ti pẹ́ ni wọ́n wá lé nílé rẹ̀ tí ọ̀rọ̀ ọ̀run rẹ̀ ni ò jẹ́ kó sí gbogbo kùlìyà àti Saudi àti Jamiu Amaliku Saudi nìkan.
Irọ́ ni, irọ́ ni. Kí náà ń pè ní ìmọ̀ falaku wa nujum lọ́dọ̀ àwọn Greek? Èwo ni falaku wa nujum tí ó wúlò fún wa lọ́dọ̀ wa? Èwo ni falaku wa nujum tí Sheikh Adam kọ sí tíra àwọn táǹkà ní Thanawi? Bàbá yẹn mọ̀ dọ̀rọ̀ pọ̀ mọ́ ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ yìí, torí àwíjàre ẹ̀sìn parọ́ mọ́ Saudi lẹ́ẹ̀kan sí kó dá báyìí. Ṣé falaku wa nujum táwọn Abu Mashari Falaki Hayulal Marzuk tí wọ́n kọ, ṣerú ẹ̀ ni wọ́n sọ àbí àbẹ́ ẹ̀ mọ́ falaku wa nujum táwọn Gíríkì kó sí? Mi fẹ́fẹ́ lójú wọ́ọ̀dù pé ní Jamiu Maliku Saud nìkan ló ní irọ́ ni. Ìkànnì àwọn àfa kọ́nà bá ṣe dáadáa fún wọn, Dr. Habib Adéwuyì, kọ́nà bá ṣe dáadáa fún wọn. Mo rí i tí wọ́n ṣí ẹ̀kíní ẹ̀ láìpẹ́ yìí. Èmi náà tún á lọ ṣe ìwádìí àwọn òde Saudi rí àṣìbẹ́ ọlọ́kọ́ lọ́mọdé adébẹ̀ láti lọ kẹ́kọ̀ọ́ ni o. Tọ́lọ̀ bá ṣe rọrùn, àwọn náà tún lọ bí ìdìnnìlà kọ́lọ̀ sì rọrùn. Àmọ́ kẹ́kọ̀ọ́ wa mọ̀ mú irọ́ ńláńláńlá báyìí, ah, subhanallah, ẹ̀jẹ̀ lọ Saudi, ẹ̀kọ́ mọ̀ ń bẹ̀. Wọ́n fún yín ní tẹ́rìbíyà ní ìgbésí ayé lára yín àti ìjẹ́kẹ́ ẹ̀jẹ̀lẹ́kọ̀ọ́ ẹ̀yin ibi téèyàn bímọ sí, ibi téèyàn láìkè àá àá ẹ jẹ Saudi ní mímọ̀, ẹ jẹ Saudi lárísìkí ibẹ̀ ní tẹ̀ wá ń sọ pa wọn lélẹ́yìí. Wallahi, ẹ bẹ̀rù Ọlọ́run. Kìí ṣe Jamiu Maliku Saudi nìkan ló ní o. Jamiu Maliku Abdulaziz kódà ó pẹ̀lú Jamiu àtàmọ́ntì síwájú. Ìní máa sọ àwọn details téèyàn bá fẹ́ kọ́ wá gbà. Jamiu Maliku Fahad lil petrol wal ma'adin, petrol and mineral, àwọn náà ti kí àwọn náà ní. Jamiu Maliku Abdullahi lil ulum wa techniya, science and technology, àwọn náà ní. Ó di mélòó? Ó di mẹ́rin. Jamiu Maliku Faisal, àwọn náà ní. Jamiatul Amir Sultan, àwọn náà ní. Subhanallah, gbogbo alẹ́ ìta kàálẹ̀ yìí, àwọn Jamiu Saudi tí wọ́n nínú wọn ò ṣẹ̀ṣẹ̀ ní, wọ́n sì ti ní tipẹ́tipẹ́. Kódà kẹ́ ẹ tó máa pé ẹ ti ẹ̀gbẹ́ Saudi lọ́lọ́ lè kẹ́kọ̀ọ́. Àá ara àwọn tí wọ́n ti ní láti 1979, láti 1960. Àá àá Jamiu Maliku Saudi ní sí 1968 náà ti ní 1968 yẹn. Ẹ tí lọ Saudi gbà wọn, ẹ tí lọ Saudi, ẹ tí lọ Saudi, ẹ tí lọ Saudi, torí pé àwọn tó jẹ́ sínú yín mọ́kàsí gan àmọ́ wọn. Ẹ̀yin náà, ìtàn tí ó sì pamọ́ ni lẹ́yìn ìmọ̀lẹ̀ tó jáde. So 1968 kẹ́ tó dọ̀hún ó ti wà. Bóyá ẹ wá mọ̀ ní o, tẹ́ ẹ bá wá mọ̀, ẹ wá ní ṣe báyìí sọ, àbí kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ bò ó mọ́lẹ̀, àbúrú wá lè yùn. Ẹ wá ń bo ń tẹ́ ẹ mọ̀ mọ́lẹ̀, àbòsí. Àbí ẹ wá ń wo sùnsùn pé ní kọ́rọ̀ ò lè bá àjọjú pé tẹ̀gbẹ́ Saudi ọ̀ láìkì ìmọ̀ yẹn náà ṣe ń wọ́gilé sóun lọ́wọ́ àfà táwọn àfa náà fi wọ́gilé bíi ẹnìkan kan ò wọ́gilé ìmọ̀ falaku wan nujum nígbà tí ó bá ti ní í ṣe pẹ̀lú èyí tó ń fi ṣe ṣíríkù, ẹbọ pẹ̀lú Ọlọ́run, àbẹ́yìí tí wọ́n gbàgbọ́ wípé ní ó ní í ṣe pẹ̀lú ẹ̀dá ọmọ èèyàn. Ká ní ká fi mọ̀ ń pa ọjọ́, ká fi mọ̀ ń pa oṣù kankan yín, ká ṣèwádìí níwọ̀n bá tá à ń ṣe yìí. Àá ẹ̀sọ́ àfọwọ́ní súnà kan tọwọ́ gilé ìmọ̀ Gíríkì táwọn Gíríkì mọ̀ ẹ́, ànábì gan lọ́wọ́ gilé fúnra inú àwọn ahadith.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má máa fojú ẹgbẹ́ kan sọ̀rọ̀ mọ́. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ Islam tó káàkiri gbogbo ayé, tí èsì Saudi nìkan tọwọ́ gilé ń tán pè ní astronomy tí Greek mọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lẹ́sàlá kìí ṣe pé níbẹ̀ ṣe jùúlẹ̀ òun náà ní Islam ṣe wọ́gilé náà. Ẹ dá bẹ̀rù Ọlọ́run, kọ́lọ́run ó ṣàánú wa o. Mi ní sọ jù báwọn mi dẹ̀ ní play fídíò náà jù báwọn lọ kọ́ bá gùn jù. Assalamu alaikum wa rahmatullah. Àmọ́ sọ kó tó kí mo lọ jàre, tí tó bá ṣe pé torí àwíjàre kásá lè bá a pé àwọn ọmọdé ní mẹ́ríkà sọ tán sọ yọ correct náà ẹ fi sọ ọdún nǹkan báyìí. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ìdúró yín. Wa'lam bí annaka mawqufun ala qadami yawma al-hisabi tara ma yaf'alu Allah. Nínú tá àjọ kọ́nu fàákù sákìtọ̀ tí Adamu kọ́ àjọ kọ́ o, ẹ̀yin ti kọ́ kó tó kọ́ bí wàhálà ń sáwọ́, àmọ́ àjọ ń kọ́ nílé kí ó gẹ́gẹ́ bí ọmọ mọ̀dìkásí ni. Wa'lam bí annaka mawqufun ala qadamin yawma al-hisabi tara ma yaf'alu Allah. Ẹja bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn ará bíi tẹ̀ ń parọ́ mọ́ wọn, tẹ̀ ń irọ́ ńláńlá, irọ́ tó tóbi tó tóbi. Ẹ bẹ̀rù Ọlọ́run, kọ́lọ́ wọn ṣàánú wa. Àlùmọ́ nẹ́bì, ẹ̀dá sílẹ̀ àkáyè wálẹ̀ bó tọrọ sínú ẹ̀, ká máa tẹ̀lé bẹ́ẹ̀, ká máa tẹ̀lé bẹ́ẹ̀. Ẹ rí i pé ní gbogbo nǹkan kó wá, irọ́, irọ́ lórí irọ́, irọ́ lórí irọ́. Ké ṣe tó pé irọ́ nìkan lè mú ẹ̀ mú òótọ́ ọ̀rọ̀ wa, àbí ìrújú kan tí ò fẹsẹ̀ múlẹ̀ gbọ́ àwọn kíní yóò lọ. Ẹ fáwọn èèyàn lọ́rọ̀ ìmọ̀, ẹ fún wọn lẹ́rìí tó fẹsẹ̀ múlẹ̀, ẹ má máa parọ́ mọ́ àwọn ọ̀rọ̀ yẹn sì ń já. Alhamdulilayi, á máa já náà ni. Assalamu alaikum wa rahmatullah.